Aláròye máa wí o.
Aṣòfin Amẹ́ríkà tú àṣírí ńlá: àwọn Fúlàní ni wọ́n ń ṣètò ìpànìyàn ta ko àwọn Kristẹni ní Nàìjíríà. Riley Moore tó jẹ́ aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń pè fún bí wọ́n ṣe máa ṣẹ́gun bí wọ́n ṣe ń pa àwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà ti ní àwọn ẹ̀yà Fúlàní orílẹ̀-èdè yìí gan-an ni wọ́n wà nídìí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn onígbàgbọ́, àgàgà lẹ́kùn àárín gbùngbùn orílẹ̀-èdè yìí. Moore tó sọ̀rọ̀ yìí lẹ́yìn tó kó àwọn ìgbìmọ̀ kan sòdí lọ sípínlẹ̀ Benue sọ wípé irọ́ ni wọ́n ń pa nígbà tí wọ́n sọ wípé ogun afẹ̀míṣòfò tó ń bá wọn jà ní Nàìjíríà ti lọ sílẹ̀, nítorí ojoojúmọ́ ní kinní náà fi ń wáyé tako àwọn Kristẹni, tí aṣòfin yìí sì ní òun yóò ṣàlàyé bí gbogbo nǹkan ṣe ń lọ fún Ààrẹ Trump. Ó lóun àti mẹ́rin nínú àwọn ìgbìmọ̀ ilé-ìgbìmọ̀ asòfin Amẹ́ríkà làwọn jọ tẹkọ̀ létí lọ sípínlẹ̀ Benue lórílẹ̀-èdè Nàìjíríà, níbi táwọn ti kiri àgọ́ táwọn ogunléndé ń gbé. Ó ní ọkọ̀ ìjagun akọ́tàmì làwọn gùn lọ síbẹ̀ nítorí bí ètò ààbò ṣe ti bàjẹ́ gan-an ní Nàìjíríà tí nǹkan kò sì fara rọ bó ti wù kó mọ. Lára àwọn tó sọ wípé àwọn pàdé níbẹ̀ ni àwọn bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì méjì, Wilfred Anagbe àti Stephen Dogo, títí kan olórí àgbègbè náà, ìyẹn Tor Tiv. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ogun afẹ̀míṣòfò ti sọ di ẹni tí kò rílé gbé mọ́, àmọ́ tí gbogbo wọn jẹ́ onígbàgbọ́. Moore ní àwọn ajagunta ẹ̀yà Fúlàní tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn Ìsìláàmù ni wọ́n máa ń fìgbà gbogbo lọ́ọ́ kọlu àwọn àgọ́ ogunléndé yìí tí wọ́n fẹ́ẹ́ pa àwọn Kristẹni run, tí wọ́n sì fẹ́ẹ́ jẹ ìlú wọn run pátápátá láì gbérí mọ́. Ọkùnrin òyìnbó yìí ní òun pàdé obìnrin tó lajú rẹ̀ sílẹ̀ tó jẹ́ lójú rẹ̀ báyìí gan-an ni wọ́n ṣe ṣekú pa ọmọ rẹ̀ márùn-ún lásìkò táwọn jàǹdùkú náà ya wọ ìlú wọn lójijì. Inú oyún lobìnrin yẹn wà lásìkò náà, ṣùgbọ́n ó ríbi sá lọ. Ibi ìpàgọ́ àwọn ogunléndé yẹn ló padà bímọ sí, bíi ẹni pé òun fúnra rẹ̀ gan-an ti dòkú ni, bíi ká sọ wípé ẹ̀mí ti kúrò lára òun náà nígbà yẹn ni, nítorí nǹkan tó fojú rí lágbára gan-an. Ó ní ìṣẹ̀lẹ̀ míì tó tún bá ní lọ́kàn jẹ́ ní ti obìnrin aláboyún kan tí wọ́n fi ọbẹ̀ gé ọmọ dànù kúrò nínú rẹ̀ lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ pa ọkọ rẹ̀, tí wọ́n sì pa àwọn ọmọ rẹ̀ obìnrin méjì lásìkò ìkọlù tí wọ́n ti kọ́kọ́ ṣe sí wọn. Aṣòfin Amẹ́ríkà yìí ní òun kò fara mọ́ àlàyé tí ìjọba Nàìjíríà ń ṣe wípé ààlà ilẹ̀, ètò ọrọ̀ ajé tàbí bí ojú ọjọ́ ṣe rí ló ń fa ìkọlù àwọn afẹ̀míṣòfò yìí. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni wípé ojú ọjọ́ ló fà á, kí ló ń mú wọn dáná sun ṣọ́ọ̀ṣì? Kí ló dé tí wọ́n ń pariwo Allahu Akbar lásìkò tí wọ́n bá ń kọlu àwọn èèyàn níbi táwọn ogunléndé pàgọ́ sí? Wọ́n fẹ́ẹ́ jẹ́ káwọn Kristẹni run kúrò lórí ilẹ̀ baba ńlá wọn nípínlẹ̀ Benue àti káàkiri Nàìjíríà ni. Moore ní ìrìn-àjò láti wádìí òkodoro àti láti ṣàkójọpọ̀ òótọ́ ọ̀rọ̀ làwọn ṣe lọ sípínlẹ̀ Benue. Àwọn yóò sì gbé àbọ̀ ìwádìí síwájú ìjọba kí oṣù kejìlá yìí tó parí. Ó ní Ààrẹ Trump ti sọ fún òun pẹ̀lú Tom Cole, tí í ṣe alága ìgbìmọ̀ elétò nílé-ìgbìmọ̀ asòfin, láti tètè kó àbọ̀ ìwádìí àwọn, káwọn sì dábàá ọ̀nà tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi lè bá Nàìjíríà sọ̀rọ̀ tàbí ṣètò ìrànwọ́ fún wọn lórí ìṣẹ̀lẹ̀ láabi yìí. Nígbà tó ń bẹnu àtẹ́ lu ìjọba Nàìjíríà lórí irọ́ wọn tó ní ó pọ̀ ju òótọ́ wọn lọ, ó ní ìpàgọ́ àwọn ogunléndé yìí kì í ṣe ibì kan tó ní ààbò gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà ṣe ń pè é. Ó ní kò sí ààbò kan báyìí níbẹ̀, inú ìbẹ̀rùbojo sì làwọn èèyàn náà ń gbé. Aṣòfin Moore ní nǹkan ìbànújẹ́ ni wípé wọ́n ń ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn onígbàgbọ́ nítorí irú ẹ̀sìn àti ìgbàgbọ́ wọn nínú Jésù Olùgbàlà. Ó ní onírúurú ìròyìn nǹkan aburú tí wọ́n ń ṣe fún wọn làwọn gbọ́ lásìkò táwọn pàdé pẹ̀lú àwọn adarí ìjọ, ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi àtàwọn aráàlú tó wà nígbèríko ìpínlẹ̀ ọ̀hún. Ọkùnrin náà ní òní yìí kọ́ ni àwọn jàǹdùkú ti bẹ̀rẹ̀ ìwà ìfẹ̀míṣòfò wọn, àgàgà nípínlẹ̀ Benue. Bó sì tilẹ̀ jẹ́ wípé ìjà àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran lọ̀rọ̀ náà fi bẹ̀rẹ̀, nǹkan ti lè kọjá bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé nínú inúfu àyàfu làwọn èèyàn náà ń sùn tí wọ́n ti ń jí. Ọ̀rọ̀ yìí náà ló mú kí Ààrẹ Trump ilẹ̀ Amẹ́ríkà bínú sọ̀rọ̀ pé tíjọba Nàìjíríà kò bá tètè dáwọ́ ìṣekúpani tó ń lọ lábẹ́ igi imú wọn dúró, àwọn yóò kó ọmọ ogun àwọn wọ Nàìjíríà wá togun-togun ni. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.